Pàápàá irú ìsinmi èyí tí ènìyàn ṣe nígbà tí ó ń gbádùn ètò tó láàmìlaaka pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Háà! Jẹ̀lẹ́ńkẹ́. Ìdí nìyí tí mo fi ń mú ètò Alẹ́ Ìṣirò wá sétígbọ̀ọ́ yín bí ẹ kò bá tíì gbọ́ tẹ́lẹ̀. Ètò tí ó kó ẹ̀kọ́ kíkọ́ pẹ̀lú ìdárayá sínú ni. Ẹ ó máa pàdé Ọ̀jọ̀gbọ́n Gàfárì ọmọ Lúkúmọ̀nù, ògbóǹtagì onímọ̀ ìṣirò, àti àwọn akẹgbẹ́ wọn níbi tí wọ́n ti ń fi ìṣirò dára ní ìlànà àti àṣà Yorùbá. Àǹfààní wà fún yín láti pè wọlé ṣèbéèrè kíbéèrè tó bá wù yín nínú ìmọ̀ ìṣirò. Ìfigagbága wà fún àwọn akẹ́kọ̀ọ́ wa gbogbo. Ẹ sì tún ní àǹfààní láti jẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan nígbà tí ẹ bá perégedé níbi àwọn ìbéèrè tí a ṣe lórí ètò. Kedere lẹ́ ò máa wò wá lórí Facebook lálaalẹ́ Sátidé ní déédéé agogo 9. Èyí ìwọ náà ṣe látàárọ̀ tó, ọ̀rẹ́ mi, àsìkò tó wà yìí láti jẹ̀gbádùn ètò Alẹ́ Ìṣirò. Alẹ́ Ìṣirò, ìsinmi dùn lẹ́yìn iṣẹ́. Alẹ́ Ìṣirò, tírélà ìmọ̀, àṣà àti ìdárayá.
Èmi ló kàn. Ó yá, bó ló ṣe wá ṣe? Mo ló mú u rẹ, ó fi ṣe g of x.
Mo wá fọwọ́ rẹ̀ bọ́jú.
Ìlàkàkà ẹ̀dá nínú ayé ò mọ níwọ̀n. Iṣẹ́ lọmọ dúníyàn ń ṣe, kí á tó jẹ fún mọ̀lẹ́bí jẹ, kí á tó wẹ̀wù oge dára ká má bàa ṣẹ̀sín láwùjọ. Láìsí àní-àní, ọmọ ènìyàn ń gbìyànjú. Ṣùgbọ́n kí ló dùn lẹ́yìn iṣẹ́ òòjọ́ ẹni bí ìsinmi ayọ̀ jàre? Pàápàá irú ìsinmi èyí tí ènìyàn ṣe nígbà tí ó ń gbádùn ètò tó láàmìlaaka pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Háà! Jẹ̀lẹ́ńkẹ́. Ìdí nìyí tí mo fi ń mú ètò Alẹ́ Ìṣirò wá sétígbọ̀ọ́ yín bí ẹ kò bá tíì gbọ́ tẹ́lẹ̀. Ètò tí ó kó ẹ̀kọ́ kíkọ́ pẹ̀lú ìdárayá sínú ni. Ẹ ó máa pàdé Ọ̀jọ̀gbọ́n Gàfárì ọmọ Lúkúmọ̀nù, ògbóǹtagì onímọ̀ ìṣirò, àti àwọn akẹgbẹ́ wọn níbi tí wọ́n ti ń fi ìṣirò dára ní ìlànà àti àṣà Yorùbá. Àǹfààní wà fún yín láti pè wọlé ṣèbéèrè kíbéèrè tó bá wù yín nínú ìmọ̀ ìṣirò. Ìfigagbága wà fún àwọn akẹ́kọ̀ọ́ wa gbogbo. Ẹ sì tún ní àǹfààní láti jẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan nígbà tí ẹ bá perégedé níbi àwọn ìbéèrè tí a ṣe lórí ètò. Kedere lẹ́ ò máa wò wá lórí Facebook lálaalẹ́ Sátidé ní déédéé agogo 9. Èyí ìwọ náà ṣe látàárọ̀ tó, ọ̀rẹ́ mi, àsìkò tó wà yìí láti jẹ̀gbádùn ètò Alẹ́ Ìṣirò. Alẹ́ Ìṣirò, ìsinmi dùn lẹ́yìn iṣẹ́. Alẹ́ Ìṣirò, tírélà ìmọ̀, àṣà àti ìdárayá.
Èmi ló kàn. Ó yá, bó ló ṣe wá ṣe? Mo ló mú u rẹ, ó fi ṣe g of x.
Ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ wa. Mo kí wa káàbọ̀ sí orí ètò yín, ètò wa, Alẹ́ Ìṣirò, níbi tí a ti máa ń mú jáde àwọn ẹwà eléyìí tí ó wà nínú ìmọ̀ ìṣirò ní èdè abínibí wa. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Gàfárì Lukman. Mo dúpẹ́ púpọ̀ ní àwa tí a darapọ̀ mọ́ wa láṣálẹ́ yìí, tá a dẹ̀ bá fi ètò náà ṣọwọ́ sí àwọn tí a ní lérò pé wọ́n lè jàǹfààní ní orí àwọn ètò náà. Lágbára Ọlọ́run bá máa máa mú ní kánmọ́kánmọ́. So gẹ́gẹ́ bá a ṣe mọ̀, olóyè Abdulfatai Mustapha, ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa, tẹ́ dẹ̀ bá fi ètò náà ṣọwọ́. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé láṣálẹ́ tòní, so ohun tí ìdíje wa máa dá lé lórí, òun náà ni lórí ìtẹ̀lé ọlọ́sẹ̀ọ̀sẹ̀ wa eléyìí tá à ń ṣe lọ́wọ́, so lórí integration. Ẹ rí i pé ó ti ṣe díẹ̀ tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ calculus. So níbi ẹ̀kọ́ calculus yìí, a ti ṣàlàyé limit of functions, a dẹ̀ ṣiṣẹ́ lórí rẹ̀. Ẹ káalẹ́, olóyè Abdulfatai Mustapha. So a ṣàlàyé limit of function, a dẹ̀ ṣiṣẹ́ lórí rẹ̀. A bẹ̀rẹ̀ differentiation, Akóraró díẹ̀. Ó yẹ ká bẹ̀rẹ̀ integration, but a ṣàlàyé pé torí pé iṣẹ́ kan bẹ tó jẹ́ pé a máa nílò níbi integration wa, àní integration by partial fraction, a ló ṣe pàtàkì fún wa láti ṣe partial fraction náà. So òun ló jẹ́ pé ní àwọn oṣù tó lọ títí di bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, so partial fraction òun náà là ń ṣe lọ́wọ́, òun náà ni ìfigagbága wa náà, òun náà ló ń dálé lórí. So a bẹ̀rẹ̀ integration lọ́sẹ̀ yìí. So ibẹ̀ náà ládẹ̀ mọ̀ ṣe kí ni o, ibẹ̀ láti mọ̀ mú àwọn ìbéèrè ọlọ́kan ọ̀jọ̀kan yọ ní àṣálẹ́ tòní. Olóyè Abdulwasiu Ahmad, ẹ ṣé pọ̀ tẹ́ bá nífẹ̀ẹ́ sí ètò náà, tẹ́ dẹ̀ bá fi ṣọwọ́. So torí àkókò ti lọ púpọ̀ púpọ̀, fún àwa tí a bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ rí i pé ìpele méjì òun náà ni ìpele ìdíje wa yìí. So ìpele alákọ̀ọ́kọ́ òun náà ni ìpele tó jẹ́ pé a máa ń fún àwọn tá a máa ń fún yín láǹfààní láti ilé láti pè wọlé dá sétò, pàápàá jùlọ láti fi ṣàwọn èèyàn láǹfààní bóyá ń ta gbọ́yé nípa àwọn iṣẹ́ ìtẹ̀lé olójoojúmọ́ wa yẹn, eléyìí tí ìdíje ó mọ̀ dálé lórí. So a ní àwa tó bá jẹ́ pé a fẹ́ kópa, a rọ̀ wá láti jẹ́ pé ká ṣe kí ni o, ká máa pè wọlé, torí pípè wọlé ta pè wọlé, yàtọ̀ sí pé á ṣàwọn èèyàn láǹfààní, yàtọ̀ sí pé àwọn èèyàn ó gbọ́ wa láti ilé bóyá pẹ̀lú ohun táwa gbọ́yé nípa ìtẹ̀lé olójoojúmọ́ wa yẹn, á tún mọ ní àǹfààní láti fi mọ ṣe kí ni o, láti fi mọ fi máàkì 100 máàkì ṣèfàjẹ síwájú ìdíje. Ìtumọ̀ ìmọ̀ fi 100 máàkì ṣèfàjẹ síwájú ìdíje òun náà ni pé tó bá jẹ́ pé lẹ́yìn ìdíje ẹ̀yin àti ẹnìkan ẹ wá jọ figagbága, bóyá máàkì kan náà òun náà ni a rí nígbà tá a wo gbàgede. Á já sí pé tẹ́yin bá pè wọlé síwájú ètò tí àwọn ò pè wọlé síwájú ètò, so ẹ̀yin ó mọ̀ ṣe kí ni o, ẹ̀yin ó mọ̀ fi 100 máàkì ṣe kí ni o, ẹ mọ̀ fi jù wọ́n lọ torí pé ẹ̀yin pè wọlé síwájú ètò rẹ̀. So ìpele alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìpele ẹlẹ́ẹ̀kejì náà ni pé a wọ̀ lọ gbàgede ní Kahoot. So Kahoot òun náà ni ìdíje wa dálé lórí. So a máa ń dáhùn ìbéèrè mẹ́ẹ̀ẹ́dógún mẹ́ẹ̀ẹ́dógún, so tí ó mọ ní múyìmúyì mẹ́rin. A dẹ̀ sọ fún wa pé Kahoot yóò mọ fún wa ní máàkì tó pọ̀ bàbá ṣe kí ni o, bàbá ṣe yára mú béèrè, mú ìdáhùn sí èsì ìbéèrè tí wọ́n bá fún wa, àti bí kí ni o, àti bí ìdáhùn wa tó bá ṣe yanrantí tó, so tí a mọ̀ sí bóyá bí speed àti accuracy. So Kahoot mọ̀ fún wa báyìí náà. So lẹ́yìn tá a bá ti parí ìdíje yẹn, àwọn ipò márùn alákọ̀ọ́kọ́ a mọ̀ fún wọn ní ẹ̀bùn. So ọpẹ́ pọ̀ fún àwọn tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ẹ̀bùn eléyìí tó jẹ́ pé à ń ṣe kí ni o, tó jẹ́ pé à ń fún àwọn èèyàn wa. Ẹ pé láti bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, owó tá ń gbà yẹn ó ti ṣe kí ni o, ó ti rú gọ́gọ́ díẹ̀ sí i. So ẹ rí i pé nísìnyí ẹni tó bá gbégbá orókè yóò máa gba 5,000 tí a pè ní 5,000. Ẹni wọ́n bá ṣe ipò kejì yóò máa gba 3,000, àbí bẹ́ẹ̀ náà ni. Ẹni wọ́n bá ṣe ipò kẹta yóò máa gba 2,000. So ipò kẹrin àti ipò karùn-ún yóò máa gba ẹgbẹ̀rún owó kọ̀ọ̀kan. So eléyìí ó já rọrùn pẹ̀lú ìkúnlọ́wọ́ àwọn onígbọ̀wọ́ ètò wa. So ọ̀gá mi Ajíṣebí Ọ̀yọ́ rédíò, àwọn bá dá sí lọ́pọ̀lọpọ̀. So wọ́n dẹ̀ tọ́ka wa sáwọn tó wọ́n ṣe kí ni o, tí wọ́n tún ṣèdásí náà. So Alhaji Abubakar Kanwa Musa, so olóyè Hamid Ọmọ́táyọ̀, bí mo ṣe máa ń dá kan. So olóyè Kọ́sìm Òjó, olóyè Salami Ozeni, olóyè Lateef Jọlá Oṣó, olóyè Adémọ́lá Adélékè, ọ̀jọ̀gbọ́n Ibrahim Muritala, so ọ̀jọ̀gbọ́n Abdulgafar Tiamiyu, olóyè Theorem, olóyè Timothy Ọ̀ṣuntọ́lá, olórí Yábọ̀dé Dòsùnmú, olóyè Nephew Oyeyẹmí, dókítà Saka Abdullahi, olóyè Fatai Olúṣọlá Bámidélé, so àti ọ̀gá wa Taofik Muraina. Gbogbo àwọn tí mo dákọ̀ yìí, àánú wọn fi tọ́rọ́ kọ́bọ̀ sílẹ̀ pé ká fi mọ̀ ṣe kí ni tọ́dún yóò fi kolẹ̀. So àwọn tí ó mọ jẹ́ ẹ̀bùn fún àwọn olùkópa wa, so ká máa ṣe kí ni o, ká máa fi fún wọn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn. So tẹ́ náà bá ń gbìyànjú láti darapọ̀ mọ́ wa, ẹ rí i pé kì í ṣe tówó nìkan, yàtọ̀ sí pé á ṣàǹfààní, àtún máa ń ṣe kí ni o, eré là ń fi ọmọ ayò ṣe. Ẹ pé mọ́ wọn sọ lọ́pọ̀lọpọ̀ gbà pé kò túmọ̀ sí pé èmi èyí tí mo dúró lọ́dọ̀ wa yìí, kò túmọ̀ sí pé èmi ni mo mọ̀ ọ́ jù àbí nǹkan kan, gbogbo wa náà ni. So ká fi mọ́ ṣe kí ni o, ká fi mọ́ ṣe pé eré là ń fi ọmọ ayò ṣe, ká fi mọ́ gbé àṣà wa lárugẹ àti láti mọ rí àwọn ẹwà eléyìí tí ó wà nínú ìṣirò.
Torí àkókò ti lọ púpọ̀. Abdulwasi Sofia, ẹ ṣé pọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa. So tẹ́ dẹ̀ bá fi ètò náà sọwọ́. So nọ́mbà tá a máa pè wọlé sí, òun náà ní ilé ìta tí mo yẹn o. So fún ìpele alákọ̀ọ́kọ́, màá máa gba ìpè márùn-ún, so àbí tí ò tó bá wọn gan kó tó di pa bẹ̀rẹ̀. So àtà bá fẹ́ pè wọlé, nọ́mbà yẹn náà láti ń wò ní ojú àpàtì nìyẹn, 08162942400. Ẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń sọ pé WhatsApp nìkan ni. Àwọn tá a bá fẹ́ pè directly náà wọlé, so màá máa láǹfààní àti gbé. So kí lẹ̀yin gbọ́yé nípa integration? Kí lẹ fẹ́ fi ṣàǹfààní fáwọn aráalé? Ẹ mọ́ tijú, kò kí dandan pé ká ṣe kí ni o. Tó wáyé pé nǹkan kan díẹ̀ lẹ́yìn lẹ lè fi ṣàǹfààní lórí níta fi kọ́, ẹ fi ṣàwọn yẹn láǹfààní mànà, wọ́n dẹ̀ mọ̀ ṣe kí ni o, wọ́n dẹ̀ mọ̀ inú àwọn èèyàn dẹ̀ sì mọ̀ dùn pé àwọn ṣe kí ni, wọ́n gbọ́ yẹn, inú dẹ̀ fi 100 máàkì fi ṣèfàjẹ́. 08162942400, òun náà ní nọ́mbà tẹ́ mọ̀ pè sí, 08162942400. Ẹ káalẹ́, ti wà lórí ètò.
Kálẹ́ sà.
Kí lorúkọ yín o? Níbo lẹ ti ń pè o?
Abdulfatah Mustapha lórúkọ mi láti Ọ̀yọ́.
Olóyè Abdulfatai Mustapha látọ̀yọ́, ẹ ṣé pọ̀ tẹ́ tún darapọ̀ mọ́ alálẹ̀ tóní. Ní kámọ́kámọ́, olóyè, kí lẹ fẹ́ fi ṣe àwọn aráalé láǹfààní?
Mo fẹ́ fi dán alẹ́ àǹfààní náà nípa nǹkan tẹ̀ ṣàlàyé fún wa nípa integration.
Kódà.
Wípé òun náà ni bí àpadà láti máa yí nǹkan tá a differentiate, láti máa yí padà yí padà differentiation. Òun náà ni ìtumọ̀ integration. Wípé tá a bá ní function kan nísìnyí, tá a differentiate ẹ̀, tá a bá fẹ́ dá function tá a ti differentiate ẹ̀, tá a fẹ́ dá padà sí function tá a ní nípìnlẹ̀ gẹ́gẹ́, tá a bá fẹ́ dá padà sí padà, a ní láti integrate. Bẹ́ẹ̀ ni, ẹ lè sọ fún wa pé tá a bá ní function kan nísìnyí tá a fẹ́ integrate, tá a fẹ́ integrate two x squared, two x squared tá a fẹ́ integrate yẹn gan, orúkọ tá à ń pè ní integrand. Pé integrand, ẹ lè tó ṣàlàyé fún wa pé integration ó pín sọ́nà méjì. A máa ní definite integral, a dẹ̀ máa ní indefinite integral. Definite integral inú gangan ni pé nísìnyí tá a bá differentiate, á ní ó máa jẹ́ pé value tá a máa get, ó máa jẹ́ pàtó answer tá a máa get, ó máa jẹ́ pàtó answer. But tó bá jẹ́ pé indefinite integral, òun la máa fi constant sí tá a bá ti integrate tán. Ká ní pé a bá integrate.
Olóyè, ẹ ṣe púpọ̀. Ní kámákámá, kí nìdí tá a fi jẹ́ pé a fi máa fi constant integration sí indefinite integral ní tiẹ̀?
Ìdí tó fi jẹ́ pé a máa ń fi constant sí ni pé kò fún wa ní function tí tá a differentiate nípìnlẹ̀ gangan, kò fún wa padà.
Ẹ pé ojú àpọ̀ lè jojú ara, ẹ sọ́bà.
Ojú àpọ̀ lè jojú ara mọ́ bẹ́ẹ̀ ṣe sọ fún wa sà.
Ẹ ṣe pọ̀, olóyè, ẹ ti fi 100 máàkì ṣèfàjẹ. Mo nígbà pé ẹ darapọ̀ mọ́ wa níbi ìdíje ká lè fún àwọn ẹlòmíràn náà láǹfààní láti pè. Ẹ ṣe púpọ̀, olóyè Abdulfatai Mustapha. Àwọn ni wọ́n gbégbá orókè ní alẹ́ ìṣirò eléyìí tí ó kọjá, so láti ìlú Ọ̀yọ́ Aláàfin. So ẹ rí i pé ẹ wo bí wọ́n ṣe ń ṣe, orí tèmi náà dá ń dìde jàn bí mo ṣe ń gbọ́ bí wọ́n ṣe kí ni o, bí wọ́n ṣe ń ṣàlàyé ìṣirò ní èdè abínibí wa. Ẹ ṣé púpọ̀, ọ̀jọ̀gbọ́n, ọpọlọ yín ò ní dàrú. So fún àwa tí a bá tún fẹ́ dá sí ètò náà ní ìpele alákọ̀ọ́kọ́, so nọ́mbà tí a máa pè sí òun náà láti ń wò yẹn, 08162942400. Kí lẹ̀yin gbọ́yé nípa integration? So kí lẹ fẹ́ fi ṣe àwọn èèyàn láǹfààní nípa integration? So ní tí ọ̀jọ̀gbọ́n tí wọ́n ṣàlàyé nígbà tí wọ́n pè náà ni pé kí ni o, integration òun náà ni ìpadàbọ̀ sí àbíjà differentiation. Ẹ pé tí mo fi ń ṣàfiwé rẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà òun náà ni. Hello, hello, ẹ ti wà lórí ètò. Tọ̀ tọ̀ ẹ so yẹ pé tí fi máa ń ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ jà ni pé fóònù tẹ́yin mú dání tẹ́ fi ń wo ètò yìí, táyé pé ó rọrùn fún yín tẹ́ lè ṣe bẹ́ẹ̀. Èmi kọ́ mo ní kẹ́ ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ẹ já mọ́lẹ̀. So tó wáyé pa bá ṣàfiwé fún yín gẹ́gẹ́ bí function, jíjẹ́ mọ́lẹ̀ tẹ́ já mọ́lẹ̀ yẹn, a lè pè ní kíni o, a lè pè pé differentiate. Ọ̀nà tẹ́ mọ̀ gbà mọ́ dá fóònù yẹn, tẹ́ mọ̀ tún fóònù yẹn ṣe, báyà kí sẹ́yìn lẹ ní ọ̀rẹ́ yín tó wá ní fún pé ah, máa gbá fóònù mi padà, máa gbá fóònù mi padà, tẹ́ bá fẹ́ tún ṣe fún báyẹn, ẹ integrate nìyẹn. A dẹ̀ ti mọ̀ pé ojú àpò lè di ojú ara lọ́jọ̀gbọ́n fi sọ pé àmọ́ ṣe kí ni o, àmọ́ add the constant integration sí wọn. Àwa láwọn tá a bá wọn add the constant of integration sí yẹn, òun là ń pè ní indefinite integral. A dẹ̀ lè ní definite integral tó wáyé pé a bá integrate lórí interval. So tá a bá integrate lórí interval, ọ̀yà ẹ.
Jẹ́ ń gba ìbéèrè kan sí kó tó di pàtó, ẹ jẹ́ ń gba ìpè kan sí kó tó di pé a lọ sí gbàgede. 08162942400. So ó dàbí bóyá báyìí báyìí, mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ mọ pè wọlé mọ́ lásìkò yìí. Bóyá ń tàmọ̀ ṣe náà ni pé kí ni o, bóyá láti bí ìdíje tó ń lọ, ẹni tí ó bá pé, bóyá tí ó mọ jẹ́ bí àtẹ̀gùn fún yàn láti lè darapọ̀ mọ́ díje, òun náà ni pé kóun náà tiẹ̀ kọ́kọ́ pè wọlé. So ká ṣe kí ni o, ká rí ohun tí àwọn náà gbọ́yé nípa iṣẹ́ náà, kọ́kọ́ sáwọn yẹn láǹfààní lé kó tó di pé yóò lè fún wọn láǹfààní láti darapọ̀ mọ́ ìdíje. So ẹ má jẹ́ ká páyà. So kò sẹ́ni ẹ̀kan tí ó mú wa sí tàbá gbà. So àfi ń ṣe eré láǹfọ̀mọ́ ayò ṣe náà ni. 08162942400. So àwọn tí a bá láǹfààní àti pé WhatsApp, a lè pè náà ń dẹ̀ mọ́ rí gbé láti bíbá yìí náà, bóyá a fẹ́ pè láti ọ̀dọ̀ wa. So mo dúpẹ́ pọ̀ fún wa tó ẹ́ pà ń darapọ̀ mọ́ wa pẹ̀lú bí ọ̀wọ́n gógó data lákòókò yìí náà, ẹ dẹ́ sì tún mú nínú owó yín náà ẹ fi ń gbọ́ wa. So ibi tẹ́ ti mówó náà, Ọlọ́run ní jẹ́ kó dí. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, ojú tẹ́ dẹ́ ṣe fi ń wò wá, Ọlọ́run ní jẹ́ kó fọ́. Hello, ẹ ti wà lórí ètò. Hello. Ẹ gbọ́ o. 08162942400. So nígbà tí à ń retí àwọn tí wọ́n bá fẹ́ pè wọlé náà, so ní kánmọ́kánmọ́, ẹ jẹ́ ká mọ re gbàgede, ẹ jẹ́ ká mọ re gbàgede fáwọn tí wọ́n bá mọ pè wọlé. So eléyìí ni kọ́kọ́rọ́ eléyìí tẹ́ fi mọ wọ gbàgede lálẹ́ yìí. So kọ́kọ́rọ́ tẹ́ fi mọ wọ gbàgede lálẹ́ yìí, òun náà ni ẹ ti ń wò yẹn. Ṣùgbọ́n àtàbá sì fẹ́ pè, tá fẹ́, àǹfààní sì tún wà fún wa kó tó di pé á bẹ̀rẹ̀. So 2556347, 2556347, òun náà ni kọ́kọ́rọ́ tẹ́ fi mọ ṣe kíni o, tẹ́ fi mọ wọ gbàgede lálẹ́. So 2552347. Ọ̀yà. So then mo ń fi àsìkò yìí sọ fún wa pé so ní òní, so ìbéèrè 11 òun náà ni màá máa mú wáyé. Rí pé tẹ́ bá ṣàkíyèsí àti ìṣe iṣẹ́ tó pọ̀ so lórí integration ẹ̀ ìpasẹ̀ bẹ̀rẹ̀ náà ni àǹfààní ò dẹ̀ sí fún mi. Mi dẹ̀ fẹ́ kọ́ yẹ pé ká tún gbégbó alẹ́ ìṣirò lọ́sẹ̀ yìí, mo fi rò pé ká ṣe. So then ó pẹ́ mi púpọ̀ láti bẹ̀rẹ̀ sí mọ set àwọn question yẹn. So eléyàn jẹ́ kó rọ̀ mí lọ́rọ̀ láti ṣe kíni o, so láti mú béèrè òun dé 15 èyí owó. So 10 yẹn, 11 yẹn, òun náà láti mọ ṣe kíni o, láti mọ mú àwọn tí wọ́n bá jẹ́ pé wọ́n lékè, so àtàwọn tí ó lulẹ̀, èèyàn mọ́ lulẹ̀ o. So 2556347, a sì ń dúró de àwọn olùkópa kí wọ́n wá. Ẹ ṣé púpọ̀, olóyè Abdulwasi Ahmad. Olóyè Abdulwasi Ahmad ní olóyè Ádámọ̀ Lukman Adam Adesina pé wọ́n ti differentiate fóònù wọn, wọn ò lè integrate ẹ̀ padà. Ẹ rí i pé èmi kọ́ mo ní kí wọ́n differentiate ẹ̀ o. Ẹ dákun, bóyá àwọn ni wọ́n wù pé káwọn differentiate ẹ̀ lára tiwọn. 2556347. Táyé pé ó fáwọn náà láti jẹ́ kí wọ́n lè ṣe kíni o, so wọ́n lè differentiate ẹ̀ fúnra wọn. So 2556347. So tẹ́ bá ti dé kahoot.it, so kahoot.it, òun náà lẹ́ ṣe kíni o, òun náà lẹ́ tẹ kọ́kọ́rọ́ yẹn sí. Kahoot.it, òun náà lẹ́ tẹ kọ́kọ́rọ́ yẹn sí. Àwọn mẹ́rin méjì, ẹnìkan ló tún kù. Tọ́ Déwálé, olóyè Déwálé, ẹ káàbọ̀. Wọ́n ti wọ gbàgede. Oyíndàmọ́lá bọ́ọ̀sì, àwọn náà ti wọ gbàgede. Spy, Ẹ dàbí spy yìí tá mo rí tí ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ olóyè Abdulmalik, ẹ ṣé pọ̀ tẹ́ darapọ̀ mọ́ alálẹ̀ yìí láti bí ọjọ́ díẹ̀ sẹ́yìn. Olóyè Mustapha. So ìṣẹ́jú 3 sísìn, àwọn tó bá wọlé, àwọn náà láwọn ṣe kí ni o?
Àwọn ti wọ gbàgede.
Àwọn láwọn ṣe kí ni o? Láwọn bẹ̀rẹ̀ pẹ̀lẹ́. 2556347. Ẹ kó ṣe pàtàkì kó jẹ́ pé a bẹ̀rẹ̀. Olóyè Adésínà ti padà wọlé o. Ṣe ti rí fóònù yín integrate padà ni? Kódà bẹ́ẹ̀ bá tiẹ̀ rí integrate padà, ẹ rí i pé constant of integration mọ̀ wà, torí pé kí ni o, ẹ ojú àpò lè jojú ara. Ẹ olóyè eléyìí kí ẹ káàbọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa. Olóyè Ali, ẹ darapọ̀ mọ́ wa. Then mo tún fẹ́ rọ àwa tá à ń darapọ̀, àwọn olùkópa, ẹ mọ̀jà láhùn, ẹ jẹ́ ká mọ sọ fún àwọn èèyàn wa náà, so kí wọ́n mọ ṣe kí ni o, káwọn náà mọ darapọ̀ mọ́ wa. Eléyìí ò dí owó tọ̀dọ̀ tẹ̀yin tẹ̀yin bá fẹ́ gbà. So tẹ́ wáyé pé bá ṣe kí ni o, ẹ tẹ́ bá darapọ̀ mọ́ dáadáa, tẹ́ àbí tẹ́ bá gbáradì fún dáadáa, ẹ rí i pé gbogbo ìbéèrè tí wọ́n bá ń béèrè náà kì í ṣe àwọn ìbéèrè eléyìí tó yẹ pé yóò le, àwọn ìbéèrè tó yẹ pé ẹ lè sọ èsì rẹ̀ lágbárí náà ni, àwọn ìbéèrè tó yẹ pé ẹ lè sọ èsì rẹ̀ lágbárí náà ni. So òun náà nìyẹn, 2556347. So a mọ̀ bẹ̀rẹ̀ báyìí. Àwọn tó bá dé, wọ́n mọ̀ tó ṣe kí ni, wọ́n mọ̀ darapọ̀ mọ́. Ó dàbí èèyàn mẹ́sàn-án péré àwọn náà ni wọ́n wà ní gbàgede lálẹ́ yìí. Àbí òjò ń pa, àbójò ti pa àwọn èèyàn ni? Kọ́ àyè pé ọ̀gìnìtì yẹn so ló ń mẹ́rù bá àwọn èèyàn. Ẹni tọ́gìnìtì bá mú tẹ́lẹ̀, àdẹ̀sì ti mọ̀ pé nínú in tó lè mọ ṣe kí ni o, tó lè mọ kápá ọ̀gìnìtì, òun náà ní ìṣirò. Tẹ́ bá ti ṣe ìṣirò sínú ayé yín, ẹ rí i pé ọ̀gìnìtì yóò lọ díẹ̀. Ọ̀yà, ẹja máa rí gbàgede, ẹja máa rí gbàgede. Ọ̀yà, ní ọ̀sẹ̀ tòní, integration alákọ̀ọ́kọ́ tó rásẹ̀ bẹ̀rẹ̀ ní ìdíje, àwọn ṣe àwọn lóríṣiríṣi lórí integration. Wọ́n ní ìbéèrè alákọ̀ọ́kọ́ nínú 11, wọ́n ní tá a bá integrate lọ́wọ́, kí ló yẹ tó yẹ pé ìgbà wo la ní mọ́ fi constant integration sí? Ìgbà tó bá yẹ pé, ṣé ìgbà tí n bá ń differentiate indefinite integral ni? Ṣé ìgbà tí n bá integrate polynomial ni? Ṣé tí n bá ń lo substitution ni? Ṣé tí n bá ń ṣe definite integral? Ẹ̀rí gba sọ lẹ́ẹ̀kan náà, olóyè tó pè wọlé náà, àwọn náà ṣe kí ni o, àwọn náà ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí rẹ̀. So kí ni èsì answer wọn jẹ́? Àwọn mẹ́jọ, àwọn náà wọ́n sì fi answer wọn síbẹ̀ o. Ṣé ìbéèrè yìí só lé ni? Ẹ rí i pé gbogbo àwọn ìbéèrè wọn kò ṣé èyí tí wọ́n lé ń bẹ̀ fà, ṣé èyí tí wọ́n lé ń bẹ̀ fà. Bẹ́ẹ̀ ni, ìgbà tá a bá ń ṣe kí ni o, ìgbà tá a bá ń ṣe definite integral ni o. Indefinite integral wọn láàmú fi sí sí. Bẹ́ẹ̀ tí béèrè sọ fún wa ni pé ìgbà wo, when do you not add, ìgbà wo la ní mọ fi sí? Tó ti yé, ìgbà wo la ní mọ fi sí sí? Ìgbà tá a bá integrate definite integral, definite integral. Ọ̀yà, ẹja lọ gbàgede, káwọ ẹni tí ń lékè àtẹni tó ń lulẹ̀. Olóyè Adésínà, àwọn ni wọ́n ń lékè. Olóyè Eléyínké, wọ́n ń tẹ̀lé wọn. Olóyè Mustapha, àwọn náà ń tẹ̀lé wọn. Olóyè Abdulmalik Balkis. Wọ́n tẹ́ bá ṣàkíyèsí gbogbo àwọn ẹni yìí o, ní tí wọ́n fi ń gbéra wọn, máàkì kéékèèké náà ni. Ẹ mọ́ ti yà ayọ̀ pọ̀rọ̀ o, ẹ mọ́ jí wọ́n já yín bọ̀ o, ẹ mọ́ lulẹ̀ o, kẹ́ lè rí nǹkan ganu sí lálẹ́ yìí. Ọ̀yà, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ìgbà wo la máa sọ pé kí ni la máa ní particular solution instead the general solution? Ẹ pé mo ṣàlàyé fún wa pé tá a bá integrate tán, à ń pè nǹkan kan ní general solution, à ń pè nǹkan, ẹ mọ̀ tí ẹ jẹ́ ń sọ wà so, à ń pè nǹkan ní general solution, àdẹ́sí ń pè nǹkan kan ní particular solution. Kí la ń pè ní general solution? Kí la ń pè ní particular solution? Ìgbà wo la máa ní particular solution?
Wọn náà ní ìbéèrè náà dá lé lórí. Ǹjẹ́ aláma ní particular solution? Tàbí ká sọ pé kí ló mọ́ ń sọ ẹ solution the particular solution? So ti yé wa, tó bá satisfy specific initial condition, ẹ pé tẹ bá integrate tán, ẹ yẹ pé indefinite integral tẹ integrate tán yẹn tó fún wa ní plus c, wọn là ń pè ní general solution. Ìtumọ̀ general solution náà ni pé kí ni o? Ẹ rí i pé c àmọ́ tó jẹ́ bẹ̀ tí wọ́n bá fún wa láwọn kí ni o, àwọn ìròyìn kan nípa function yẹn àti àwọn initial condition rẹ̀. Bí a ní sọ, wọ́n sọ fún mi pé kí náà kí x mi kó mọ jẹ́ zero, kí y mi náà mọ jẹ́ zero. Á já sí pé tí x mi àti y bá ń jẹ́ zero, mo lè mọ in tí value constant c yẹn mọ jẹ́. So tí bá ti wá ń fi kí ni o, value x àti y tí wọ́n fún mi yẹn o, tí mo fi ń wo constant integration yẹn, so ti yá báwọn. So tó wá jẹ́ pé mo fi wá constant yẹn mọ́, tó wá jẹ́ pé mo ti lọ arbitrary initial condition, mo fi wá wá tí c jẹ́, mo wá padà gbé c sí pé kò sí c ńbẹ̀ mọ́. Ìgbà yẹn màá máa ní kí ni o, particular solution. Ó mean pé solution yẹn kò wà generic mọ́, ó wà particular sí initial condition lè tán fún wa. Bẹ́ẹ̀ ni initial condition iye mẹ́fà, ìyẹn mélòó ló gbà? Yẹn mẹ́rin ló gbà o. Kì í ṣe pé ó contain arbitrary constant o. Wọ́n bá já olóyè Adésínà wálẹ̀ o. Olóyè Mustapha, àwọn lékè báyìí. Olóyè Abdulmalik, wọ́n ń tẹ̀lé wọn. Bọ́ọ̀sì, ṣùgbọ́n bọ́ọ̀sì ipò kẹta lẹ́sìn ṣe. Ọ̀yà ẹ̀já ò bọ́yá ẹ sì bọ́ọ̀sì ẹ̀ẹ́dọ̀ ọ̀gá lálẹ́. Ọ̀yà, ìbéèrè eléyìí tó kàn, ìbéèrè tó kàn, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta. Wọ́n ní integration a máa ń pè ní reverse process, ìpadàbọ̀ sí kíni? Mo ti sọ lónìí o. Sí expansion ni, sí multiplication ni, sí addition ni, sí differentiation ni? Mo ti ṣàlàyé rẹ̀ lẹ́ni náà. Ẹ má gbàgbé, Kahoot yóò mọ̀ fún wa ní máàkì tó yanrantí pẹ̀lú bàbá yìí ṣe kíni o, bàbá ṣe yára sí, tí èsì iṣẹ́ wa bá ṣe kíni o, bọ́ọ̀lù ṣe lágbára sí. Àwọn àgbà ọ̀jẹ̀ ni wọ́n wá lálẹ́ yìí. Àwọn 11 àwọn náà gbà béèrè ń bẹ́ẹ̀ ní differentiation ni o, differentiation ni o. Ẹ já lọ gbàgede. Wọ́n ní ẹni tó pera rẹ̀ ní bọ́ọ̀sì yẹn ọ̀gá àwọn. So ìbéèrè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe kíni o, ni wọ́n gbà, ni wọ́n sàn gbà léra. Mustapha, àwọn ni wọ́n lékè. Olóyè Abdulmalik ń tẹ̀lé wọn, bọ́ọ̀sì wọ́n tẹ̀lé olóyè Adésínà, olóyè Lẹ́yìnkè. Àròjọ yòókù ń ta ọ. Ẹ fa àwọn yẹn lásọ bọ́lẹ̀ kẹ́kẹ́ kí ni o kẹ́lẹ́ lékè. Ìbéèrè kẹrin, wọ́n ní tá a bá integrate polynomial, kí ni ó mọ̀ ṣẹlẹ̀ sí ẹ in tí variable yẹn bá rù tá à ń pè ní power? Ṣé yóò mọ wà bákan náà ni? Ṣé yóò mọ dínkù lọ́kàn ni? Ṣé a máa multiply rẹ̀ pẹ̀lú two ni, àbá máa lékún lọ́kàn? Òun ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. It stays the same, it decreases by one, it is multiplied by two, it increases. Yeah, bẹ́ẹ̀ ni, yóò mọ lékún lọ́kàn ni o. Ẹ pé mo sọ fún wa pé lákòótán, tó bá yẹ pé n bá ní integral x raised power n, ké mọ́ dára mi láàmú fa ìmọ̀ ro wọn àmọ́ index títẹ́lẹ̀ yẹn láti ní index tuntun divided by n plus one plus c. Ẹ dákun, ṣé agbára yẹn yékéyéké báyìí? So òun náà nìyẹn. Olóyè Balikisi bá já olóyè Adésínà wálẹ̀ o. Olóyè Mustapha, àwọn lékè. Olóyè Abdulmalik, boss boss, ẹ boss àwọn èèyàn kẹ́ lè ṣe kí ni o, kẹ́ lè gbégbó rókè. Ìbéèrè eléyìí tó kàn, ìbéèrè ẹlẹ́ẹ̀karùn-ún. Wọ́n ní kí ló ṣe kí ni o, kí ló sọ yàtọ̀ tó wà láàrin definite integral àti kí ni o, àti indefinite integral? Ẹ rí i pé mo sọ láìpẹ́ yìí náà, àtàbà tẹ́tí ẹ pa sọ. Definite integral involves variables only. Indefinite integrals are used only for geometry. Definite integral ọmọ mú kí ni o, numerical value wa títí. So indefinite integral always require limit. Èwo ní bẹ́ẹ̀? Tọ́ bẹ́ẹ̀, indefinite integral produce numerical value tó dáa. Ti mọ̀ pé constant integration yẹn kò ní sí rẹ̀. So tí a ti mọ̀ pé constant integration yẹn kò ní ṣe kí ni o, kò ní sí ń bẹ̀.
Ó yá, ẹja rí gbàgede. Olóyè Abdulmalik, wọ́n ti lékè báyìí o. Olóyè Mustapha ń tẹ̀lé wọn, Adesina, Balkis, Boss. Bẹ̀tí wọ́n láwọn mẹ́ta, àwọn mẹ́rin kan bẹ̀ tó ẹgbẹ́ wọn ò tí ì ṣe kí ni, wọn ò tí ì ṣe nǹkan kan. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà, ẹ wọ́n ní kí ni integration constant k, kí ni ó máa jẹ́? Kí ni integration constant k, kí ni ó máa jẹ́? Bẹ́ẹ̀ni, ks plus c, ks. A ti mọ̀ pé ìpadàbọ̀ sí àbíjá integration, differentiation. Kí ni mo differentiate tó fún mi ní five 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 s? Á já sí pé integral five yóò máa jẹ́ five s. Kí ni mo differentiate tó fún mi ní k? Ks. Integral k yóò máa jẹ́ ks. Alẹ́ yìí mọ́ gbomi mu. Olóyè Abdulmalik ọgbà, olóyè Adésínà tẹ̀lé wọn, Balkis, Boss, Mustapha wọ́n tẹ̀lé wọn. Ó yá, ìbéèrè keje. Ẹ wọ́n ní èwo náà àwọn ẹ̀wọ̀n yìí ló sọ ìdí tó yẹ pé integral 2x dx yóò fún wa ní x square plus c, tí èyí ní mọ jẹ́ x square lásán? Èwo náà? Wọ́n ní torí pé kí ni o? Differentiation ẹ ọmọ ṣe kí ni o? Ọmọ yí constant sí variable síbẹ̀ ni. Integration, ọmọ ń pa gbogbo constant rẹ̀ síbẹ̀ ni. Wọ́n ní constant integration, ọmọ ṣe kí ni o? Ẹ ká lè pé gbogbo àwọn tó yẹ kó jẹ́ possible function, possible original function, constant yẹn mọ̀ ṣe kí ni? Ọmọ ń take care rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ la fi sọ fún alẹ́ kan pé ojú àpò lè ṣe kí ni? Ojú àpò lè jojú ara. Olóyè Ádámọ̀ tí fóònù wọn bàjẹ́, tí wọ́n bá tún ṣe tán, kò sí bọ́n sì lè tún ṣe tán tí ó dàbí ti tẹ́lẹ̀. So ìdí tá a fi mọ fi sí ẹ́ rí pé inú àpẹẹrẹ tí mo fún wa ní pé mo fún wa ní mo differentiate, mo integrate quadratic function kan, ṣùgbọ́n kí n tó integrate ẹ̀, mo kọ́ differentiate ẹ̀, àbí? Ẹgbẹ́ nígbà tí mo differentiate ká pé mo ní 3x square plus 5x plus 4 gẹ́gẹ́ bí àpèjúwe. Ẹ rí pé tẹ́ bá differentiate tán, yóò mọ fún wa ní 6x plus 5. Tá bá integrate ẹ̀ padà, yóò mọ fún wa ní 3x square plus 5x. Four yẹn ń kọ́? Ẹ rí pé kò bá wa mọ́, ojú àpò lè jojú ara. Á já sí pé a gbọ́dọ̀ wọ́n fi constant integration sí so that yóò lè mọ take care, I mean, gbogbo original function. Ìjà lọ gbàgede yá. Abdulmalik, Adesina, Balikis, Spy, eléyìí kí ó dàbí Balikis yóò kọ tuntun náà ni. Ẹ ṣe púpọ̀ tí ẹ ṣe kí ni o tẹ̀ ṣeré. Ẹ ṣe púpọ̀ tẹ̀ ṣeré. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹjọ, wọ́n ní ọ̀rọ̀ yìí ipe tó o bá mọ̀ bó ṣe lè integrate, mọ́ differentiate. Wọ́n là lè sọ pé ìtumọ̀ rẹ̀ ní tó o bá mọ̀ bó ṣe lè ro nǹkan pọ̀, mọ́ yọ kó. Tó o bá mọ̀ bó ṣe lè ṣe nǹkan kan, mọ́ tiẹ̀ gbìyànjú ẹ̀ rárá. Tó o bá mọ̀ bó ṣe lè divide, mọ́ multiply. Tó o bá mọ̀ bó ṣe lè tún nǹkan ṣe, mọ́ bá a jẹ́. Ẹ̀ pé mo sọ lọ́pọ̀lọpọ̀ gbà, ìwọ́n bẹ́ẹ̀ ló túmọ̀ sí bẹ́ẹ̀ ni. If you don't know how to integrate, don't differentiate. Tó o bá mọ̀ bó ṣe lè tún nǹkan ṣe, mọ́ bá a jẹ́ jọ. Olóyè Adésínà, wọ́n bá ṣe kò ké ní. Olóyè Balikisi tẹ̀lé wọn, Abdulmalik tẹ̀lé wọn, Spy ó tẹ̀lé wọn, eléyìí ké. Ọ̀yà, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án, wọ́n ní tí integral x raised by n dx tó bá túmọ̀ sí x raised by n plus one divided by n plus one plus c, kí ni ó kí lẹ lè sọ nípa n? So ṣé n wo gbúdọ̀ jẹ́ one, àbí ó gbúdọ̀ jẹ́ minus one, àbí ó gbúdọ̀ jẹ́ zero, àbí n lè jẹ́ nọ́mbà kí nọ́mbà? Èwo níbẹ̀? N ò gbúdọ̀ jẹ́ minus one ni. Sẹ́yìn pé tí n bá ti jẹ́ minus one, kí ló ṣẹlẹ̀ báyẹn? Ẹ denominator mi máa jẹ́ kí ni o? Zero. Tí bá dẹ̀ ní denominator zero, kí ni mo níyẹn o? Undefined. So ti wà o, so undefined. So ẹ gbọ́dọ̀ sọ pé ó lè jẹ́ ní nọ́mbà, kò lè jẹ́ ní nọ́mbà fa. Tí n bá ti ní minus one bẹ́ẹ̀, so yóò mọ jẹ́ undefined.
Kò dẹ̀ lè kò bá làákàyè mọ́ báyẹn tó ti bá ẹni ó lè jẹ́, ẹni lè jẹ́ one, ẹni lè jẹ́ zero, ṣùgbọ́n ẹni ò gbọ́dọ̀ jẹ́ minus one. So torí undefined ọmọ fún wa. Ẹ já lọ gbàgede. Ee, Balkis bá gbé Adésínà, lẹ́yìn rẹ̀ Abdulmalik tẹ̀lé, Mustapha tẹ̀lé, Spy náà tẹ̀lé. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹwàá, ẹ̀mọ́ tí yọ ṣẹ̀ṣẹ̀ ju. Wọ́n ní kí ni general solution differential equation tí dy dx yẹ jẹ́ 3x square? Kí ni general solution rẹ̀ ó mọ̀ jẹ́? 3x square plus c, x cube, 3x cube, x cube plus c. Ìwọ níbẹ̀ ẹ̀gbọ́n ṣàlàyé general solution àti particular solution, ṣàlàyé ìyàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì lẹ́ẹ̀kan. So bẹ́ẹ̀ ni, x cube plus three. So ìtumọ̀ general solution ni pé kẹ́ integrate function yẹn sẹ́yìn bó ti láàrùn derivative lára, kẹ́ integrate yẹn tí wọ́n fẹ́ kẹ́ ṣe nìyẹn tọ́. So lẹ́yìn Adésínà, Balkis, Spy, Eléyìnkè, Abdulmalik. Ha, ìbéèrè parí fún tálẹ̀ tòní tá a fi mọ̀ ẹni tó lékè àtẹni tó lulẹ̀. Ọ̀yà, ìbéèrè ẹlẹ́ẹ̀kọkànlá, wọ́n ní kí ni integral one over x ó máa jẹ́ o with respect to x? One over x square plus c, x raised by minus one plus c, log x base e plus c, two divided by two x plus c. Èwo níbẹ̀? Èwo níbẹ̀? Log e x plus c. Sẹ́yìn pé kódà àti ṣe ń tó tọ́ bẹ̀ ǹgbà tá a mọ̀ pé ìpadàbọ̀ wá sí Abidjan ni. Kí ni mo differentiate tó ń fún mi ní one over x? Ln x. Ṣùgbọ́n mo fẹ́ fi dà á lórí, mo ti mọ̀ pé kí ni ln x náà, mo lè tún lè nǹkan gẹ́gẹ́ bí log tí ó mọ̀ ní base e nínú. Ẹ̀pà sọ fún wa pé tá a bá ní logarithm, a lè mọ fún ọ lóko pẹ̀lú base tí wọ́n ní. Mo lè mọ ní common logarithm tí base mi bá jẹ́ 10, mo lè ní binary logarithm tí base mi bá jẹ́ 2, mo dẹ̀ lè ní natural logarithm tí base mi bá jẹ́ kí ni o? Base e. Ajá sí pé log e yẹn, a sọ fún wa pé tá a bá fẹ́ mọ gbéra gbóná, lè mọ pé ní ln. Mo dẹ̀ ti mọ̀ pé derivative ln x òun ni one over x. Ajá sí pé integral one over x yóò mọ̀ jẹ́ ln x. Ìpadàbọ̀ àbíjà. Ọ̀yà, ẹja wọ gbàgede tọ́ tọ́. Ẹni ó ṣepò kẹta, òun náà ni Spy. Spy ló ṣepò kẹta. Ipò kejì, Balkis. Ẹni ó ṣepò kéní fún ìdíje yẹn, òun náà ni Olóyè Adésínà. Òun náà ni Olóyè Adésínà. Ìdíje náà. So bó lẹ rí ìdíje òun sí lálẹ́ yìí? Sọ̀rọ̀ ni, ṣébèrè òun sọ̀rọ̀ ni àbólé ẹ lè pè wọlé. Bó lẹ so nira ní ẹ̀kí gbogbo àwọn tá a ti kọ́ náà ni o. Ṣe ipò kẹrin, bọ́ọ̀sì àwọn ṣe kí ni o? Àwọn ṣe ipò karùn-ún. Olóyè Olóyè Ahmad Abdulhamid, àwọn náà ní kí ni o? Network yẹn náà ṣe kí ni o? Ó dín ta àyà jẹ fáwọn. Pókè ló lẹ ṣe, Olóyè Ahmad. Ó dàbí ṣe Monica ó lẹ lo sẹ́yìn lẹ lo Spy. Gbogbo àná la gbìyànjú. Ẹ gbẹdẹ wá ṣàkíyèsí yẹn n tí Àwọn olùkópa yẹn tí wọ́n fi ṣe kíni o, tí wọ́n fi gbéra wọn, nǹkan kéékèèké náà ni, nǹkan kéékèèké náà ni. Àwọn tá a bá láǹfààní so láti gbégbó orókè ní ọ̀sẹ̀ yìí, a tún lè gbìyànjú lọ́sẹ̀ tó ń bọ̀ fà. So a lè gbìyànjú lọ́sẹ̀ tó ń bọ̀ fà. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ lọ́gbọ́n ti ṣe kíni o, wọ́n ti ń gbìyànjú láti yẹ ọjọ́ yìí wá tẹ́ pé wọ́n ṣe pò kíní lónìí náà ni. Olóyè Akínṣọlá Abdulazeez, ẹ ṣé pọ̀ tẹ́ darapọ̀ mọ́ àtẹ́ bá fi ètò náà sọwọ́. So lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká mọ sọ fún àwọn ọ̀rẹ́ wa náà kó tó kó di pé ká mọ ṣe kí ni, ká fi mọ ṣeré òun papọ̀. Tẹ́ bá múra dáadáa, kò túmọ̀ sí pé kọ́rẹ́ yín ó mọ̀ jù lọ. Àbí ẹlòmíràn máa wọ pé à ní kíláàsì wa yìí báyìí báyìí, ọgbárí nínú ìṣirò tí mi sọ fún yóò mọ jẹ owó wa lójoojúmọ́ rárá. So eléyìí wọn kò túmọ̀ síbẹ̀ tẹ́yìn bá gbáradì dáadáa. So ń gbọ́ pé ó bẹ́yìn bẹ́ẹ̀ ni ẹni tá a bá dẹ̀ bá lábàá, òun náà ní kíni o, òun náà ní bàbá, kò lè ṣe kíni o, kò lè mọ tó yín, kò lè mọ tó yín. Ó yá, so sí ara ẹni tó pè wọlé kó tó di pé a máa fi àdàgbà ètò rọ̀ lónìí. Bẹ́ẹ̀ ni, so olóyè a máa wọ́n ṣe kíni o, wọ́n rẹ́rìn pé a tòótọ́ ni mo sọ. Ṣé ìdí tẹ́ ṣé ní ẹ mọ̀ pọ̀ ga àgbọ̀jẹ̀ ní ẹbí báyìí? So kò yẹ kí lè jẹ́ wàhálà rárá tẹ́ bá ti gbáradì. So kò yẹ kó sí problem. Kódà mímọ̀ darapọ̀ mọ́ wa láìpẹ́, ẹ jẹ́ n dé ilé agbára náà. Mi ká lọ.
Ẹ rí i pé tẹ́ ẹ bá gbàgbé, mo ṣe àfiwé àwọn àjọṣe tó wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, pé bóyá fóònù tẹ́ mú lọ́wọ́ tẹ́ fi ń wo ètò yìí, tàbí láptọ̀pù tẹ̀yin ni tẹ́yin fi ń wo ètò yìí, ẹ jàn án mọ́lẹ̀ tó bá yẹ pé lè ṣe bẹ́ẹ̀. So tó bá mú yín tẹ́ bá jàn láptọ̀pù tẹ́ jàn án mọ́lẹ̀, yín tẹ́ ṣe yẹn, òun náà ni pé kí ni o, ẹ ti differentiate nìyẹn o. Tó ti yé báwọn. So yín tẹ́ ṣe, òun náà ni pé ẹ ti differentiate nìyẹn o. Ṣùgbọ́n ọ̀nà tẹ́ mọ gbà tẹ́ fi mọ tún yín tó yẹ pé ti ṣe kí ni o, fóònù tẹ́ ti jàn mọ́lẹ̀ yẹn, tẹ́ fi mọ tún ṣe, òun náà là ń pè ní kí ni, òun là ń pè ní integration. So òun náà la mọ̀ ṣe kí ni o, òun la mọ̀ ṣe lónìí. Lọ́jọ̀gbọ́n ló fi bẹ̀rẹ̀, ó ní tá a bá ní integration wa yìí o, reverse process differentiation ni o. Ṣe ń pé tá a bá gbàgbé, a ní differentiation wa, òun náà ní pé ká pé bá ní f of x mi báyìí, so ká pé y mi òun ní function of x mi, differentiation wa òun náà ní dy dx. So tá a tún lè pè ní kí ni o, f prime of x. Tó ti yé báwọn, òun náà ní pé tá a pé f of x mi tó bá jẹ́ x raised by n, derivative ẹ̀ òun náà ní ns n minus one. So ọ̀nà tá a mọ̀ gbà máa dá function tá a ti differentiate yẹn padà, òun là ń pè ní integration. Fóònù yín tẹ jàn mọ́lẹ̀ àbí láptọ́pù yín tẹ fọ́ mọ́lẹ̀, function ló wà tẹ́lẹ̀, fífọ́ mọ́lẹ̀ tẹ fọ́ mọ́lẹ̀ ti differentiate ẹ̀. Tó ti yá báwọn. Ṣùgbọ́n ọ̀nà tẹ́ mọ̀ gbà tún ṣe padà sí bí fóònù ń ṣe wà kẹ́ tó jàn mọ́lẹ̀, òun ní integration. Ẹ̀rí la fi máa ń pa òwe kan nínú òṣèrò yìí o, ipe ẹni tí ò bá mọ̀ bó ṣe lè ṣe kí ni o, bó ṣe lè integrate, kó mọ́ differentiate. Yàní pé tẹ́ ẹ bá mọ nǹkan tún ṣe, ẹ mọ́ bá a jẹ́. Ẹ rí i pé ẹlòmíì máa dàrú ni. Ẹ bó ṣe jẹ́ má dàrú tóun kò lè tó nǹkan. So tẹ́ ò bá lè tó nǹkan kan, mọ́ dàrú. Tó o bá lè integrate, mọ́ differentiate. So tí a bá sọ, òun náà ni pé kí ni o, òun náà ni the first process differentiate gẹ́gẹ́ bá a ṣe mọ̀ rí. Torí tá a bá differentiate gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú expression kan, lẹ́yìn rẹ̀ a wá fún wa derivative rẹ̀. Ṣùgbọ́n tá a bá integrate function tó jẹ́ pa ti differentiate yẹn, So tí ẹ bá ẹ rí pé derivative yẹn láti bẹ̀rẹ̀, á wá ṣe kí ni o? Á wá wá expression tó jẹ́ pé a ti differentiate yẹn, gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fóun tẹ ẹ̀jẹ̀ mọ́. Ẹ differentiate láti tún fóun yẹn ṣe padà, ìyẹn tẹ́ fi mọ́ ṣe, òun náà ní kí ni o? Òun náà ní integration. Ẹ pé tàbá gbà.
Hello, ẹ ti wà lórí ètò. Hello, 08162942400. Ìgbà tí kò sí ìpè mọ́, lágbó Ọlọ́run bá a máa dúró níbí báyìí ní alẹ́ yìí. A dẹ̀ ṣì máa tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń pọ̀ bọ̀. Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ àwa tí ẹ darapọ̀ mọ́ wa. So ẹ ṣé púpọ̀. Ó dára.